Tún àlàyé, àwọn èèyàn fẹ́ mọ̀ bí ẹ ṣe jẹ́ sí wọn ìjọ.
Sisi Quadri jẹ́ ọmọ afẹ́ mi, mo ti sọ lẹ́ẹ̀kan. Ọmọ afẹ́ mi ni Quadri.
Àwa ẹ̀ṣẹ̀
Then gbogbo àwọn youth lèmi bá ṣe o, not only Sisi Quadri. Youth tó bá rí mi, mo máa rí. Youth tí ò bá rí mi, àṣà máa fún. So gbogbo àwọn youth pátápátá lèmi bá ṣe o. Kí ẹ̀tẹ́ bá ṣàkíyèsí dáadáa, kí skit tó bá ṣe kínní, èmi mo kọ́kọ́ bá àwọn ọmọ ní skit ṣe dáadáa. So àwọn youth lèmi bá ṣe jù. So Quadri náà ó dẹ̀ pẹ̀lú àwa youth náà, torí youth lèmi bẹ́ẹ̀ mi ṣe wà. Yes.
Mama youth.
Bẹ́ẹ̀ ni.
Ìyá ṣì ń ta kébékébé.
So, Quadri jẹ́ èèyàn tó dáa, tó jẹ́ wípé ó láàánú, ó dẹ̀ máa ń gbàyàn lámọ̀ràn. Tó bá jókòó tì yín, kò jọ bí wáàsí ló máa bá yín sọ̀rọ̀, kò jọ bí pé ẹ jẹ́ ká plan towards oríire. Always. Kò dẹ̀ sí kan tó ṣe nínú ẹbí mi tí mi kì í gbé Quadri débẹ̀. Ó dẹ̀ máa bá mi gbàṣẹ́, èmi náà máa bá gbàṣẹ́. So ó jẹ́ ọmọlúwàbí sí mi. Tí n bá táwọn ọmọọṣẹ́ mi bá ṣẹ̀ mí ní bá wọn wí, Quadri ló máa bá wọn wí. Tá bá dé location, tí bá káwọn ọmọọṣẹ́ mi ọkùnrin wá, ojú ẹ̀ náà máa lọ sùn. So mo lè sọ púpọ̀ nípa Quadri.
Ǹjẹ́ ńgbà tí ẹ wá gbọ́ nípa ikú yẹn, báwo ló ṣe bá yín? Torí a rí yín nílùú ìwà rẹ̀ rí bí ẹ ṣe bara jẹ́ gan lọ́pọ̀lọpọ̀.
Ẹ ó shock mi nítorí mo wò pé ní December a fẹ́ lọ kí Happy New Year wà ní Ìbàdàn, àjọ wà ní Ìbàdàn náà ni èmi àti ẹ̀. Òun ló fi mọ́tò ẹ̀ gbé mi títí di òru Happy New Year tó sọ fún wa pé a máa pàdé ní 2024. Kódà ìgbà tó ṣe fídíò pẹ̀lú Tóyọ̀sí Adésànyà wípé a máa pàdé ní 2024. Ó wá yà mí lẹ́nu tó jẹ́ pé ikú ẹ̀ ni mo pàdé, ni mo ṣe wò pé ah.
Wọn dẹ̀ ṣàìsàn.
Ah, mi ò gbọ́ sickness gan ju pé location tó wà yẹn, ó kàn bì bíbì yẹn ó tán, ó dẹ̀ ló ń fẹ́ rest díẹ̀. Ó dẹ̀ pé nurse, wọ́n treat ẹ, ó dẹ̀ pa àbúrò ẹ̀ pé kó jẹ́ kóun lọ sílé, so by next week òun á padà wá, kó fi lọ rest. Ó tàn, rest yẹn lèmi believe. Gbogbo wa náà dẹ̀ la kí n rest, gbogbo wa ni.
Nítorí nígbà tí a bá Yẹmí Ṣọládé sọ̀rọ̀ ní àná, wọ́n sọ wípé òṣèré ní láti máa sinmi.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kí ni ọ̀nà owó lè gbé gbà láti máa sinmi, àti pé báwo lẹ ṣe lè ṣe pension fún gbogbo òṣèré pátápátá?
Ṣe rí títí sinmi yẹn, Ọlọ́run á fún wa ní sinmi tipátipá.
Àmín.
Ìgbà tó bá gba 100,000 sí i tó lọ location bọ́sẹ̀ kan, ṣé mọ̀ pé èèyàn máa wo pé wọ́n ti pààyàn sí nìyẹn? So téèyàn bá ń lọ tó gba 50 ibi, tó gba 100 ibi, tó gba kí tó wá ju gbogbo ẹ̀ pọ̀, ẹlòmíràn tó yẹ pé tó bá ti ṣáàjì ẹ̀ pé ẹ lọ fún mi ní 300, ó lè máa pè ẹ̀ síṣẹ́ yẹn gangan. So ìwọ̀n báyìí tó bá rí yẹn náà, wàá wò pé jẹ́ kí n lọ, kí n lọ ilé, kí n lọ ilé, kí n má sinmi sílé, kí èèyàn má jókòó sílé. Tí ẹ bá dẹ̀ ti ń jókòó lé oṣù kan, ah, ó kún fàdúrà.
Tó bá ti ríyàn lórí screen.
Ó kún fàdúrà. Ọmọ táyé fẹ́ láyé ń gbẹjọ́.
Tó kún fàdúrà.
So bó ṣe jẹ́ nìyẹn, Ọlọ́run bá mi tẹ̀ sáfẹ́fẹ́ rere.
So kí ni ẹ fẹ́ kí báwo ọ̀nà owó ni ìjọba náà lè fi lè dá sí i, àti àwọn health care bó ṣe lè dá sí i? Nígbà tí a bá sọ pé ìjọba, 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 a ṣáà ní àwọn elétò ìlera náà, bẹ́ẹ̀ wọ́n ní ìlera ìpínlẹ̀ Èkó ọ̀nà náà wà.
Mo gbọ́ nígbà kan ní pé àwọn èèyàn ń gba fọ́ọ̀mù pé My Excellency wọ́n dá hospital kan sílẹ̀ pé àwọn èèyàn lè lọ́ọ́ máa gbà bọ̀. Èrò àwọn tó wà bẹ́ẹ̀ pọ̀ jù débi pé later àwọn padà lè gba àwọn èèyàn wọlé mọ́. Bọ̀ ju gbogbo ẹ̀ náà lọ, kọ́lọ́run fún wa lówó. Tọ́lọ́run bá fún wa lówó, kò sí nǹkan tó pọ̀ jù tó pé every month náà èèyàn lọ́wọ́ ara ẹ̀ náà máa ní family doctor tó máa test every month. So kọ́lọ́run fún wa lówó ṣá, kò tí mo lè sọ nìyẹn.
Kí lẹ fẹ́ sọ fún àwọn ọmọ Sisi Quadri àti ìyàwó wọn, torí wọ́n fọmọ àti ìyàwó lẹ̀?
Ah, kọ́lọ́run bá mi dúró ti àwọn ọmọ yẹn, kọ́lọ́run bá mi ṣe wọ́n lọ́mọ ológo. Ìyàwó ẹ̀ náà, kọ́lọ́run rọ̀ lẹ́ ojú. Ẹ tí mo ń gbàdúrà fún gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n tí mo fẹ́ kọ́lọ́run rọ̀ lójú, kọ́lọ́run bá wa.